Wá.
Sókè kí n sálẹ̀. Asáyé fún yín.
Ẹ ṣe báyìí lẹ dá lórí burúkú ilẹ̀ gbẹ́gẹ́ lásán ẹ̀jẹ̀ yín máa yá ni o.
Àǹtí mi, ẹ̀dẹ̀ ń wò wọ́n ràn.
Àdẹ̀ ń sọ ẹ̀ ń sọ ẹ̀, kí ló ṣẹlẹ̀ tó bá wò wá kí nǹkan ṣe?
Lọ́yà fún iná sáìsì ẹ̀dẹ́ ìbá yín ṣe kàn tap ẹ̀ kàn sọ̀rọ̀ ẹ̀ kàn.
Èmi máa mú wẹ̀ fún yín.
Ẹ lọ jẹ́ ká wá rà, kí ló kàn mí tọ̀?
Ta ló rán yín
Super story.
Lójú orí olórí ẹbí.
Super story. Ẹ wò nǹkan tó ṣẹlẹ̀, àmọ́ ẹ tí kò ẹ mọ̀ pé ẹ̀yin lẹ̀ ń dá gbogbo àwọn pákéjì tó ṣẹlẹ̀, ẹ mọ̀ pé ẹ̀yin lẹ̀ ń dálẹ̀, ẹ lè lọ pe family tí tó yẹ kàn jẹ́ káwọn kan kọ́ máa sọ̀rọ̀ sí ẹ ní à, àmọ́ kò sí wàhálà, mi ní ṣe fíìmù fún yín lẹ́yìn ọ̀tẹ̀ bá tí ẹ
Yéé dáwọ́ sí mi lójú, yéé dáwọ́ sí mi lójú. Kí ló
Kí wọ́n lè
ṣó ti rí? Sọ̀rọ̀ àwọn ọmọ ẹ, sọ̀rọ̀ àwọn ọmọ àti
Ẹ̀yin náà bí yóò bára yín. Ẹ bí yóò bára yín sà.
Gbẹ́gẹ́ wà lásán.
Olórí ẹbí.
Ẹ bí yóò bára yín.
Bàbá mi don dey go jàre, ká máa lọ sábẹ̀ ìta, wọ́n lè máa rán
Gbogbo nǹkan tẹ̀ ń kà fún bíbá tó ṣe pé mi lè fún ilé sí ibi ẹ̀yìn àkànṣe tán sí fún yín.
Tẹ bá jẹ ọ̀kan níbi ẹ̀gbẹ́ bí húkì ńlá.
Ọmọ akú ni. Ẹ má
Wo ẹ máa wọ menopause.
Èmi ni máa jẹ wúkì. Èmi máa jẹ wúkì.
Èsì yóò ṣe ni.
Tó ń gbọ́, wọ́n ní èmi máa jẹ wúkì. Kọ́ ọmọdé máa sọ pé èmi fẹ́ jẹ wúkì.
Àti wá sílá.
Ah.
Tẹ bá jẹ ṣáàtì mi.
Máa sọ̀rọ̀ tèmi o.
Àti wá sílá.
Má súnmọ́ mi, súnmọ́ náà, ṣe wọ́n lè sọ̀rọ̀, ẹ lè súnmọ́.
Máa sọ̀rọ̀ tèmi o, ṣẹ́gbẹ́ o.
Jẹ́ kó Fún mọ́rò kan kẹ́rẹ̀ kẹ́rẹ̀ fún mọ́rò fún mọ́rò tó fún mọ́rò wá pẹ̀lú àwọn ọmọ ẹ̀ máa ẹ́ sọ̀rọ̀.
Pẹ̀lú báìbù tó ń sẹ̀jẹ̀ kiri, ajé kò ní sẹ̀jẹ̀ tó yín tẹ bá jẹ ọ̀kan lọ́wọ́ mi. Olórí burúkú ní tẹ̀kọ̀ ojú olórí burúkú náà lórí.
Ṣé wọ́n mọ̀ ń bá?
Ẹ má kọlù mí náà.
Àǹtí mi.
Má kọlù mí.
Ajé ẹ máa sun ní.
Ẹ ọmọ kọ.
Wàá bí Dáyọ̀ Dáyọ̀.
Ẹ̀jẹ̀ ni wọ́n.